Gómìnà Akérèdọ́lù báwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yìn tó dìbò tán ní wọ́ọ̀dù karùn-ún, yúníìtì kejì, Ìjẹ̀bú-Ọ̀wọ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sí i níbùdó ètò ìdìbò rẹ̀ ní wọ́ọ̀dù karùn-ún, Ìjẹ̀bú-Ọ̀wọ̀. Nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ lákòókò náà, gómìnà Ondo yìí ní lóòótọ́ ó pẹ́ díẹ̀ kí ẹ̀rọ tó ń ṣàyẹ̀wò ojú àwọn olùdìbò tóó rójú mi látàrí aṣọ funfun tí mo wọ̀ àtàwọn ọ̀pọ̀ èèyàn tó ń sá kí mi. Ẹ gbọ́ ohun tí gómìnà náà sọ.
Nǹkan tẹ ẹṣẹ dìbò yín tán sí níbí, kí lẹ fẹ́ sọ fún wa nípa nǹkan tó ṣẹlẹ̀ níbí àti pé ẹ̀rọ yẹn ó ṣe díẹ̀ kó tó rí ojú yín?
Ẹ̀rọ ṣe díẹ̀ nítorí àwọn èèyàn tó pọ̀ lọ́kàn ń wá síwájú ló lọ fún fà á. Wọ́n ní kán kó ń bẹ̀ wà kán kó ń bẹ̀, wọ́n dẹ̀ sọ pé bí a ti gba aṣọ white wọ̀, so wọ́n lọ síbòmíì. The cameras are to capture it from different angles, so camera ibi tó bá rí pé òun ti lè mú ẹ ló máa mú ẹ. Ibi tó ti mú mi, ó kàn ṣe díẹ̀ pẹ́ ní kó pẹ́ pọ̀ jù. So nǹkan tó jà ní pé ẹ̀rọ wọn ó ti rí ojú mi, ó dẹ̀ sọ pé mo wà lára àwọn tó ń dìbò. Mo tẹ̀ ti lọ, mo ti gba káàdì, mo ti gba ìwé tèmi, ballot paper mi, mo dẹ̀ ti dìbò, ó ti tán.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ismail Adéẹ̀yọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.